Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Ẹ̀ta Àkọ̀yà, bóyá ẹ fẹ́ wo apá kìíní, apá kejì tàbí apá kẹta sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, ìyẹn part one, part two, part three. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi kà lọ. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Ẹ̀ta Àkọ̀yà yìí, sinimá yìí jẹ́ sinimá tó gbọ̀ngbọ́n, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yìí fúnra yín, nítorí sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò ni. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀. Sọ́líù Ògbólúkẹ́ wà ń bẹ̀, Lálùdé wà ń bẹ̀, Jọkẹ́ Múyìwá wà ń bẹ̀, Tósìn wà ń bẹ̀. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Sinimá yìí dẹ̀ mọ̀gbọ́n wá. Sinimá yìí dá lé lórí àwọn ìbẹ́ta eléyìí tó jẹ́ pé wọ́n ń bára wọn jà, wọ́n ń bára wọn ṣe fàǹfà. Sinimá yìí, apá kìíní àti apá kejì, ó ti wà lórí YouTube báyìí, ẹ lè wò ó. Bẹ́ẹ̀ ni ó ti ṣe é wò báyìí. Tẹ́yin bá fẹ́ wo apá kìíní àbí apá kejì sinimá yìí, tẹ́ máa ṣe lélẹ̀, ẹ bọ́ sí ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link ńbẹ̀, ó máa indicate part one, part two, ìyẹn Ẹ̀ta Àkọ̀yà. Tẹ́ bá ti ń click lórí wọn, ẹ máa wò ó lójú screen yín ni. Bóyá ẹ̀yin fẹ́ wo part two tẹ́yin ò tí ì rí part two wò, ní tẹ́ máa ṣe nìyẹn. Ẹ like fídíò yìí o. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part two àbí part one. Èyí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀ lẹ́ máa click. Tẹ́ bá dẹ̀ ti click, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́yin bá fẹ́ wo part three Ẹ̀ta Àkọ̀yà, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel yìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment sí comment section yìí pé Ẹ̀ta Àkọ̀yà part three, kí wọ́n bá yín release ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe demand fún tó náà ló máa ṣe determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ comment sí comment section, ẹ béèrè fún sinimá yìí. Tẹ́ bá ti béèrè fún dáadáa, wọ́n máa bá yín show ẹ̀. Tẹ́ bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kí ẹ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Èyí tó fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yẹn nìyẹn, nítorí pé ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update fún yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ̀yìn náà lè lọ wò tiyín. Bákan la máa fún yín ní direct link bẹ́ẹ̀ yẹn. Sinimá Ẹ̀ta Àkọ̀yà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán gẹ́gẹ́ bí mo ṣàlàyé fún wa. Tẹ́ bá ṣe demand fún dáadáa, ó máa mú sinimá yìí wá sójú ìwòran yín. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran, nítorí pé apá kẹta sinimá yìí wọ́n ti yà already. Nǹkan tẹ́ kàn ń dúró dè ní kẹ́kọ̀ọ́ rí pé ẹ̀yin èèyàn, ẹ̀yin olólùfẹ́ sinimá yẹn fẹ́ wò, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. Ẹ kàn máa comment pé ẹ ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, sinimá yìí kí wọ́n bá yín show ẹ̀, sinimá yìí kí wọ́n bá yín release ẹ̀. Ẹ ṣe eléyìí sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Bẹ́ẹ̀ bá ṣe demand yẹn, ó máa yẹ kí wọ́n tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá fẹ́ wo part one tàbí part two, ẹ bọ́ sínú description box yẹn. Lẹ́yìn tẹ́ ti like fídíò yìí, ẹ máa rí àwọn link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one and part two. Tẹ́ bá fẹ́ wò ń bẹ́ẹ̀ ní kẹ́kọ̀ọ́ click lé, ẹ dẹ́ máa wò lójú screen yẹn.